Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ̀ka tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mìíràn tàtúmọ̀ fún wa lónìí. Awakọ̀ àti èrò lé àwọn adigunjalè pẹ̀lú ọkọ̀ wọnú igbó lọ́pọ̀pọ̀nà Ìbàdàn sí Èkó. Ṣe ni ìṣẹ̀lẹ̀ yìí dà bíi eré orí ìtàgé nígbà táwọn awakọ̀ àti èrò dojú kọ àwọn afurasí adigunjalè tí wọ́n sì lé wọn pẹ̀lú ọkọ̀ wọn nínú igbó. Àwọn adigunjalè náà sì ló gbìyànjú láti ja àwọn ènìyàn ọ̀hún lólè dúkìá wọn. Orí afárá Kárà òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn sì ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní déédé aago 6 kù ìṣẹ́jú 5. Nígbà tí wọ́n ṣàlàyé ohun tí ojú wọn rí, àwọn èrò nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mazda kan sọ pé ní kété tí àwọn gbéra láti Mọ̀wé ni àwọn rí àwọn afurasí adigunjalè náà. Ọ̀kan lára àwọn èrò ọkọ̀ náà ní àwọn méje ni àwọn wà nínú ọkọ̀ náà nígbà tí àwọn fi ojú gán-ní àwọn adigunjalè náà. Ó ní wọ́n wọ aṣọ dúdú, wọ́n sì tún gbé ìbọn dání láti ja àwọn ènìyàn ní olè. Ó ní ìrìn-àjò wa ń lọ ní ìrọ̀rùn láti Mọ̀wé, ṣùgbọ́n nígbà tí a dé afárá Gángan tó wà ní Kárà lọ́pọ̀pọ̀nà, awakọ̀ wa ní kí olúkálùkù tọ́jú àwọn dúkìá wa nítorí àwọn adigunjalè wà nítòsí. Kò pẹ́ ní a rí àwọn adigunjalè náà tí ẹ̀rù sì ti ń ba ọ̀pọ̀lọpọ̀ wa àti àwọn yòókù tí ọ̀pọ̀ awakọ̀ sì fi ọkọ̀ wa sílẹ̀ láti sá àsálà fún ẹ̀mí wọn. Ṣùgbọ́n ọ̀kan lára wa ní kí a má bẹ̀rù, kí a dojúkọ àwọn afurasí adigunjalè náà, tí ọ̀pọ̀ sì bẹ̀rẹ̀ sí ní mú ohun ìjà bíi àdá àti igi láti kojú àwọn adigunjalè náà. Kété tí wọ́n rí i pé àwọn èrò ti bẹ̀rẹ̀ sí ní pera wọn jọ, àwọn adigunjalè náà bá fi ẹsẹ̀ fẹ́ tí wọ́n sì sá lọ. Àmọ́ àwọn ènìyàn náà gbá bò wọ́n bí bó tilẹ̀ jẹ́ pé wọn kò rí ẹnìkankan mú nínú wọn. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyeyèmí, ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Oyeyèmí ní àwọn adigunjalè náà láǹfààní láti ṣiṣẹ́ ibi náà nítorí àtúnṣe tó wáyé ní òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Èyí ló sì fa súnkẹrẹ àti fàkẹrẹ ọkọ̀. Àwọn adigunjalè náà ní àǹfààní láti ṣe iṣẹ́ ibi náà nítorí àtúnṣe tó wáyé lọ́wọ́ ní afárá tó wà ní òpópónà Ìbàdàn sí Èkó. Oyeyèmí wá ti fi dá àwọn awakọ̀ àti èrò òpópónà náà lójú pé ọwọ́ ọlọ́pàá yóò tẹ àwọn adigunjalè náà láìpẹ́ tí wọ́n sì fi ojú ba ilé-ẹjọ́.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.